سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران، قال نعم نعم، أجرهم من النيران، قال نعم نعم.
إليك وسيلتي بجميل ظني وبالقرآن منك وبالرسول وبصديق والفاروق خيري جميع الناس بعد بالبتول وبعدهما بذي نورين مهي لياليه وقيس ذوي المحول وبعدهم بأقضاهم عليا أبي الحسن المحقق الوصول، أبي الحسن المحقق الوصول.
Gbogbo àwa tí àánú Ọlọ́run àti ìfẹ́ tá a jọ ní sí ànábì tiwa, ànábì Muhammad, yòǹbó ẹbí ilé ṣàkóso, yòǹbó ẹbí ilé tífìmọ̀.
Sallallahu alayhi wa sallam.
Mùrídìí bẹ̀rẹ̀gẹ̀jà dínì.
أيا سيد الدارين يا منبع الندى.
Tí àjọwọ́ sẹ́yìn ìyá Alhaja Halima.
أيا من إله العرش سماه أحمدا.
Alhaja Halima tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run.
Ìyá àwọn ẹni Ọlọ́run.
ولدت يتيما مفردا دون والدين فصرت أمير الأنبياء وسيدا.
Lọ́jọ́ kúrò àwọn ọkùnrin. Tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀ sì yóò bá nábì.
فمثلك لم يولد.
Kejì.
ومثلك لم يرى.
Rájí Ìdòwú kejì.
ومثلك لم يبعث نبيا محمدا.
Ẹ yóò bá nábì ni o.
ومثلك لم يبعث نبيا محمدا.
Ẹ yóò Ìyá Alhaja Halima títí ẹ di púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Tó di púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ lèmọ́mù.
Ọmọ lèmọ́mù.
Ìyàwó Sàkòsì.
Ìyàwó Sàkòsì.
Ẹ sọ́kọ́ náà tóbi ni.
Allah.
ولدت يتيما مفردا دون والدين فصرت أمير.
Tó lè jẹ́ pé a lè pìtẹ́ Islam lọ́fà kẹrẹ tí a bá Sàkòsì kò mbẹ̀.
Allahu Akbar.
Pé a àfa Sàkòsì. Ọ̀wù ẹ̀yẹ sáfẹ́sì mi létí kò sí problem.
فصرت أمير الأنبياء وسيدا.
Tó ṣe pé bàbá bàbá mi Àti ọba kejì.
Ọba kejì.
Ọ̀dọ̀ àfa Àṣàkòsí náà ti dọ̀rẹ́.
Allahu Akbar.
فصرت أمير الأنبياء وسيدا.
Àwọn tí yóò bá ànábì sí mi ni.
أيا سيد الدارين.
Jọjọ àfa Àṣàkòsí lọ bọ́lá.
Ọlọ́bọ́lọ́hún.
Òjò wa parọ́ báyìí déédéé bí sàárè ní mọ́lẹ̀ wà báyìí.
Allahu Akbar.
Bí ẹ ṣe ń pa sàárè dé ní sọ́mọ̀ ń padé.
Wọ́n ń pàdé. Ìsìnwá náà ń pàdé.
Àgbàlagbà tó bá pẹ́ láyé kó já mi nírọ́ níbí.
Bẹ́ẹ̀ni.
يا منبع الندى.
Kí n tó débi náà ti ń sọ fún mi, náà ti ń sọ fún mi, ń sọ fún mi kí n tó débi. Àwọn tó ní mi ti ń ṣàlàyé fún mi.
أيا من إله العرش سماه أحمدا.
Gbàgbé ẹ̀ èyí kí wọ́n kèmí jòkó tí sọ̀tàn fún mi. Ṣùgbọ́n wá di èyí.
Wọ́n wá di eléyàn.
أيا من إله العرش سماه أحمدا.
Bí tí ṣe àbá ṣàkóso sí ó lè kókókó ní bí ẹ ṣe ń gbẹ ní rọ̀.
Ní rọ̀. Allahu Akbar.
Orí àpáta ni.
Orí àpáta ni.
فمثلك لم يولد ومثلك لم يرى.
Mo kẹ́yìn ìran àbá ṣàkóso.
Akin.
ومثلك لم يبعث نبي.
Àbá ṣàkóso tí ó lù wà pẹ̀lú bàbá àdùndú àfá àdùndú àgbà.
Ìlú àgbà.
Àfá àdùndú àgbà àkọ́kọ́.
Àkọ́kọ́.
Bàbá. Mo dọ́tà ayé gbajú tẹ́kùn lọ́tà kòtò mo mọlé àfá àdùndú mo délé yín níbẹ̀. Bẹ́ẹ̀ ni mo mojú mo mọ bẹ́ẹ̀ mo débẹ̀.
Àdébẹ̀.
Mo lọ wí.
ومثلك لم يبعث نبيا محمدا.
Bàbá mo débẹ̀. Àbí ìgbà ni. Òtún ayé gbajú.
Ayé gbajú.
ولدت يتيما مفردا دون والدين.
Tábà gbọ̀nà láwọn orí bá ti kú ní làárìn kékeré báyìí bọ̀ sí. Tábà ti wọ́n báyìí apá báyìí nílé yín wà níbi òkèké gẹ̀rẹ́gẹ̀rẹ́ báyìí bó dágbó lé yín bẹ̀.
فصرت أمير الأنبياء وسيدا. فصرت أمير الأنبياء وسيدا.
Bàbá Lálùkùránì sì ní tí ó bí ìyá tí wọ́n lọ yìí pẹ̀lú bàbá bàbá mi ẹnìkan láàrin wà fọlọ́hún.
Bẹ́ẹ̀ni. Bí a tó ń lọ yìí. Allahu Akbar.
Kò sí ẹ tó láàrin wọn.
Kò sẹ́ni tó ráàrin wọn.
مثلك لم يولد.
Ẹ jọ ṣé n ṣe wá sí nàbí kí n tún tó pamọ́ jáde.
ومثلك لم يرى.
Kí n ṣe kí ni bàbá kí n dàpọ̀.
ومثلك لم يبعث نبيا محمدا.
Ẹ Yorùbá níbi ni òjò sọ̀rọ̀.
مثلك لم
Ọmọ àwọn ẹni Ọlọ́run ló lọ yìí, ọmọ àwọn ẹni Ọlọ́run. Mo dọ́dọ̀ bàbá Ajíjọ́lá níbi lánàá. Wọ́n ní bàbá bàbá rẹ̀ àti bàbá Alálùkùránì ní ẹ̀sọ́ mi bí mo ṣe wà láyé.
الله.
Ẹni bá tẹ̀lé wọn ló jẹ́rìí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ ti wí nù.
Wọ́n ṣe wí nù.
Ìyọ́nú àwọn làwọn jẹ kí ní jẹ́ ìjọba ànábì. Àwọn tí ẹ pọ̀ ọ̀pọ̀ tí ẹ sọ àwọn dèèyàn nù.
Sọ àwọn dèèyàn nù.
Nígbà tí wọ́n fi ọmọ wọn, àwọn ọmọ àlùbáríkà wa yá lu wa pé gbogbo bá ti ń jẹ́ ìwọ náà máa jẹ́ bẹ́ẹ̀.
Ìwọ náà máa jẹ́ bẹ́ẹ̀.
ومثلك لم يبعث نبيا محمدا.
Bí ìbá ṣe ọmọ àwọn ẹni Ọlọ́run, bí mo ti wá tẹ̀ tí ì ṣetán, mo ní padà ojú agbóhùn nù. Àmọ́ ti lọ lẹ́nu.
Yóò kú dọjọ́ mi nù.
أنت الإله.
Àmọ́ bí ìbá ṣe bẹ́ẹ̀, tá a bá dàgbà tá a pàdé àti òbí àbáwọ̀ lè jẹ fún wa.
وأنت رب أعبد.
Bọ́ọ̀ ti yọ̀ǹda ẹ̀mí tó kù fún àtòbí ọlọ́yọ̀ǹda báwa náà.
أبدا ولا لسواك ربي أسجد.
Ẹ̀ ṣe ámì ni. Mo kẹ́yìn ọmọ bàbá àṣàkóso. Mo kẹ́yìn ilé mọ́mọ́ ọba àmọ́lé.
Akin.
Bàbá lé mo kí i púpọ̀, ẹ kú arábìnrin kù. Àti bàbá kan náà bí ní ẹ̀jọ̀ kú.
أنت الإله وأنت رب أعبد.
Mo kí bàbá wa
Bàbá wa.
àwọn olùsọ̀lì fún gbogbo ìlú Ọ̀fà.
Gbogbo ìlú Ọ̀fà.
أبدا ولا لسواك ربي أسجد.
Mo kí wàsíìrì ní gbọ́dọ̀ fọ́lẹ́ rẹ sí. Abájọ kíní kan tá à ń tarí ni àtúndòdó nípa kọ́.
أبدا ولا لسواك ربي أسجد.
Mo sáré pé kíní kan tì mí gbàngbà. Àtúbọ̀rẹ̀ kẹ̀kẹ́ látẹ́kùnrin tarí mi. Dàdà ò lè jẹ́ ọlábùrò tó gbójú. Mo lọ wí.
أنت الإله وأنت رب أعبد.
Alóyún kí ó. Ìkànnì àkọ́ni ẹni.
أبدا ولا سواك.
Musa rí bàbá lè yọ ọba àgbà. Bàbá lè yọ ọba dákẹ́. Bàbá lè yọ ọba àjẹta. Kì í tó ṣe tànà ti jẹta.
Ìjẹta.
Àgbà lọ́nà pẹ̀lú mọ́mọ́ òsèǹ ọ̀rẹ́ ni ẹ.
Ọ̀rẹ́ ni wọ́n.
Ọ̀kan tó nù. Àti bàbá tó bí Aláàjì Àbúlé Balógun. Àti bàbá tó bí Aláàjì Isiaka lè Kólúdé. Àwọn tí wọ́n jọ lùgbànú.
وإليك أسعى.
Bàbá alẹ́ Kólúdé ló bí Aláàjà Kẹ́mílà. Ọmọ wòlíì ní Kẹ́mílà.
وإليك أسعى دائما يا سيدي.
Mo kí ká Khalifa. Bàbá dùndú tòní.
Wọ́n dúdú tòní.
Mo kí púpọ̀.
Akin púpọ̀.
وإليك يا مولاي
Bàbá jọ̀sí sẹ́gbẹ̀ẹ́ ní jọ̀sí.
ربي أحفظ.
Mo kí ogbó yín bá mo kí àfa wa. Àfa ẹ̀ ẹ̀nẹ̀rọ àfa ẹ̀.
Ìnàró.
Wá sí kan àfa ẹ̀.
Wọ́n àti kàlàfà yìí.
Àwọn méjì ń jà sí mọ́ṣáláṣí Jímọ̀.
Mọ́sálásí Jímọ̀.
Àfa yìí kọ́ tiẹ̀ lómi náà kọ́ tiẹ̀.
Ẹ̀mí náà kọ́ tiẹ̀.
Ó wá fẹ́ di áwọ̀ nínú Islam.
Nínú Islam.
Àwọn akọ wa sọ́fíìsì mi o. Mo ní àfa ẹ̀dùn tí ilẹ̀ fún tiẹ̀ wọ́n sì júlẹ̀ láti jọ náà.
الله. وإليك يا مولاي ربي أحفظ.
Ẹ jókòó. Jẹ̀mọ́ kápẹ́ lẹ́sìn lábẹ́ ẹ̀sìn kò ní ìdí ká para wa.
Ká para wa.
Ẹ ti sọ ilé ìjọsìn nílé ìjọsìn pa ó lè ní ṣe bí wèrè.
Ní ṣe bí wèrè. Ẹ̀sọ́ dókòwò.
Ẹ tó tún ṣerú ẹ̀ ní àfọ̀ òsèǹnì dundun ọlọ́mọ bàtí ẹ jẹ́.
آمين.
Ẹ mọ́sálásí ògidì ẹ̀ ní sí òfò.
Àmín.
Ǹjẹ́ wàhálà dé jẹ́ fẹ́ gbọ́ tẹ̀lé.
Ọmọ ẹgbọ́ tẹ̀lé.
Wọ́n ní kí wọ́n sọ mọ́sálásí ògidì ní Jumat Mosque.
Mọ́sálásí Jímọ̀.
Wọ́n ti wá kọ́ sí la.
Akọ́sílá.
Àfọ̀ òsèǹnì wá wá. Mùsùlùmí bá làáfíà là ń wò lọ́ọ̀kẹ́ yìí.
Àwọn olóòkà yìí.
Central Mosque là ń wò lọ́ọ̀kẹ́ yìí. A gbọ́dọ̀ dá lẹ̀ síbi mọ́. Àwọn tó fẹ́ sin náà lódodo nù. Yàtọ̀ sẹ́yìn tẹ̀ sọ mọ́sálásí di níta fi ń pawó. Èdè lówó nu sẹ́kẹ́sẹ́kẹ́ wọ́n ti ò lè là ó.
Àbí ọ̀dọ́dọ̀wò.
Ilé ẹ̀rọ àmì ìwà tó ń ta kánópì. Ibi irú òjò ní bá dé jọ ìjùmọ̀ sẹ́ ṣàgbákò.
Àbí.
Tẹ́ẹ̀kẹ́ túbà lọ́wọ́ títí títẹ́ ti fún òkè. Àìmọ̀ ìdájì tó rún wọn ti débi tó rún jégéjégé. Ntí ò bá tó mọ́sálásí ẹ mẹ́pẹ́ mọ́sálásí mọ́ ẹ̀ mọ́ tẹ́ ń ṣe.
Ọmọ tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ bàrù sẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ nílùú yìí tẹ̀lé ọ̀bàrà dábì sí yìí. Sẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ níbi tó ti wá. Yorùbá lẹ̀ mọ́ yàn jẹ.
وإليك يا مولاي.
Ṣé yóò ṣe báyìí lọ́dọ̀ wọn? Wọ́n ní kèfèrí ni wọ́n jù lọ́rùn ni. Ẹ̀sà Haúsá sì wá gbọ́ Yorùbá. Ọlọ́run sí àwọn tí ẹ pẹ́lẹ́ Haúsá ló kún lẹ́wọ̀n.
وإليك يا مولاي ربي أحفظ.
Mo kí àbíbí. Èèyàn gidi olólùfẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Jọ̀mọ́ ẹni náà.
نعم.
Àsìkò tó tọ́lọ̀ ńlá ṣàdúrà gan lóde yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí nǹkan. Tàbá ní yóò dọ̀sán ẹni rárá kò lè ṣeé ṣe.
Ẹni rárá kò lè.
Ọlọ́run ẹ jẹ́ mo tí yóò dọ̀sán wa.
Ẹ̀ mú wa.
Àmọ́ kò ní torí ibú òjò ní òjẹ́.
الله.
Yánà kú oríire.
Kú oríire.
Náà.
وإليك يا مولاي ربي أحفد.
Mo kẹ́ ìyá chief imam tẹ́kùn lọ́lá mo sú.
Lọ́lọ́mọ oṣù.
Ẹ̀yin ìyá chief imam mú kí.
Bàbá kì í.
إن الحياة قصيدة أبياتها.
Àwọn ọkọ ìyá wa nìyẹn. Torí àsìkò kó jẹ yín má tutù.
Kó má tutù.
Àmọ́ ká pé lẹ́mìí lẹ́yìn á ti jẹun kó tó di sìn. Àkàrà máa ṣìrọ́bà.
أيامنا والموت فيها القافية.
Ṣìrọ́bà nù.
أيامنا
Tí n bá lọ gùsọ báyìí, wọ́n máa tẹ̀lé mi ká dìbì dé ni.
والموت فيها القافية.
Ṣìrọ́bà nù wò.
أين القصور الشامخات؟
Ẹ gbà pa ní kú.
أين القصور الشامخات وأهلها؟
Ẹ káàkiri.
Ẹ káàkiri.
Ẹ lọ wo ilé tí ẹ sọ lọ́sọ̀ọ́.
Lọ́sí lọ́sọ̀ọ́.
Àgùntàn ní gbẹ́rù ẹ̀ nísìnyí.
Allahu Akbar.
Bàbá bìtálà tó ń fálù lédè àpáta náà fi ń kọ́.
Pàtàkì náà fi ń kọ́.
Òkété ní sunú ẹ̀ nísìnyí.
الله. أين القصور الشامخات وأهلها؟
Bẹ́ẹ̀ bá gbà fún àkù ẹ̀ máa wò mí nì. Á jìnkọ̀ jìnkọ̀ ńkọ́.
Ọ̀yẹ́ ńláńlá.
Gbogbo àwọn ìyá tẹ ẹ bá nú olóbìnrin tí ké wẹ́ẹ̀wẹ́ẹ̀. Tí ò ní nǹkan ó ṣẹlẹ̀ tí ó sì ṣẹlẹ̀.
Ó sì ṣẹlẹ̀.
Ṣèbó ní ẹsìn tẹ̀ ń jàgbẹ́ sí lórí tí ò lè sọ̀rọ̀ mẹ́yìn. Gbogbo ìyá kan yín tí wọn lájẹ níjọ́ òun. Àwọn dà.
Àwọn dà.
Ẹ̀yin tí wọ́n filẹ̀ fún ẹ máa múra ikú tó pa ní ó pẹ̀yìn náà dà.
Ó pẹ̀yìn náà dànù.
أين القصور الشامخات وأهلها بادي جميع.
Jama jama jama, àwọn àṣàjẹmọ̀sẹ̀ tí ó máa kí máa lọ́kùnrin ní ẹ̀dáká.
Ẹ dákẹ́. Ìyàwó.
Tí ó nà sẹ̀sọ́ ìdẹ̀ bí òkó tẹ̀ gbọ́dọ̀ kọjá.
Ẹ gbọ́dọ̀ kọjá. Ẹ gbọ́dọ̀ dá kọjá. Ìyàwó
Ẹ gbọ́dọ̀ pín oúnjẹ àbí tí n bá dé.
Àbí tí n bá dé.
Kẹlẹ́mi ò tó kú nù ọba ó tọ̀ tó gbé mu kẹ́yìn ni.
Allahu Akbar.
Ẹlòmíì jẹ ẹ̀rà èmi ò sì bọ́.
Èmi ò sì bọ́.
Ọlọ́ọ̀ni máa rà òní kọ́ bọ̀rọ̀.
Kò ní pa ọ́ bọ̀rọ̀.
Máa rùn máa sẹ̀sí.
Máa ṣẹ̀sín. Máa ṣẹ̀sín.
Ẹ jẹ́ jòkó jẹ́jẹ́ bẹ́ẹ̀ ṣe jòkó yìí kẹ́ lọ wá tó dáa kẹ́ bá kúkú orí ibú.
Allahu Akbar.
أين القصور؟
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Náà.
Ẹ̀ sì dá mi lóhùn. Sójú òtí wọn ni gbogbo agboolé náà ti ń tún kọ́. Wọn ò rí lè ti ń kọ́ kí n ṣe pé ìbímọ tó lè kọ́. Ẹ̀yìn ìkàlẹ̀ kú láyé nì.
Àlẹ́kùn láyé.
Tani ó kó búlọ́ọ̀kù wá tó yọ sàárè fún un?
Ẹ̀kọ́ ọjọ́ àwọn ọjọ́ ẹ̀ka láti.
أين القصور؟
Ìyá olúkálùkù ní pé káyì. Wọ́n ń fàjánu ọmọ wọn ní pé káyì.
Káyì.
Bí wọ́n ti ń lọ náà gbé yẹn kalẹ̀ wọ́n fún ọ lẹ́fàásẹ̀.
Ẹ̀ fi ọ́ pa mí lẹ́kùn.
Ẹ wá ń bẹ. Àwọn tó bẹ̀rẹ̀ ẹgbẹ́ burúkú tẹ̀sẹ̀ 12 ni wọ́n.
12 ni wọ́n.
Àwọn jálà burúkú jàwásù kankan náà bẹ̀rẹ̀ orí burúkú tẹ̀sẹ̀ yìí. Amókọ wọn.
Ọ̀pọ̀ ọkọ̀ wọn lọ.
Ẹ̀kọ́ tó kẹ̀kẹ́ máa gbọ́n tí ń wí.
Ẹ̀ kọjú òkè.
Àdé bí gbogbo agbolé kọ̀ọ̀kan tí máa rọ́ kẹ̀kẹ́.
Tí ń rọ́ kẹ̀kẹ́.
Àwọn ìyá tí ń jẹ́ àwọn ọ̀mìnì tí ń mi agbolé máa yàn. Ṣé báwo ni sàárè wọn parẹ́ mọ́lẹ̀ tẹ́yìn?
Parẹ́ mọ́lẹ̀ tán yìí. Àwọn sọ di fídì tí wọ́n gbá.
Àwọn òdòdó tí wọ́n lu agbolé gbó.
Wọ́n lò kó.
Wọ́n sọ lórí dolórí ibú.
Sọ́dún lórí ibú.
Wọ́n sọ ní olówó dolòsì. Wọ́n sọ ní ọ̀làdàhoro ẹ̀kọ́ tó sí nínú ìtẹ́ ń wò yìí.
أين القصور؟
Gbogbo òpó tí wọ́n ń so ẹran mọ́. Wọn ò rá díẹ̀ sọmọ mọ́ nísìn.
Allahu Akbar.
Àwọn ìyá wọn yẹn dà.
Ọ̀dà.
Wọ́n kú ọmọ wọn ò lórí paráyé.
الله.
Allah.
الشامخات وأهلها
Ìjọsìn wo lè bá sọ̀rọ̀?
بادي جميع فهل لهم من باقية؟
Ẹni bá yóò bá níbi òní ṣòfò.
بادي جميع.
Ọkùnrin tí ì tú ẹ.
أين القصور الشامخات وأهلها.
Tó fún Ọlọ́run tí ò ní kú.
الله.
Mímọ́ Ọlọ́run tí ò ní rẹ̀.
الله.
Ẹ sọ pé Allah.
أين القصور الشامخات وأهلها؟
Ọdún síbí àwọn tí ò kú nu wọn lódi àgọ́ ìsàlẹ̀ yẹ́gẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rìn díẹ̀, wọ́n á tọ́ ara.
Wọ́n tọ́ ara.
Wọ́n wá díẹ̀, wọ́n á gbé mi tọ̀. Àwọn arùn ilẹ̀ pa láì tí ì kú.
Láì tí ì kú.
Ẹ̀sán dé, ọjọ́ alẹ́ wọn ò dáa.
Ìdá.
Wọ́n sì mi ò ní ẹ̀rọ gbọ́ dáadáa, ẹ ti dájọ́ ẹ kò lọ́jọ́ alẹ́.
Allahu Akbar.
Ẹ kó.
Ẹ kó.
Ọmọ yóò tún wá kó ìlé.
Yóò tún kó ìlé.
Kí ló bí kúkú? Ẹ tọrọ bàbá yìí kó bá wí. Kó máa ya báyìí. Bí tó bá ya lọ kọ́nà tí ó ya lọ bẹ̀.
أين القصور الشامخات وأهلها؟
Àwọn dà, àwọn wọn dà.
Àwọn dà.
Àwọn tó ń dìsáìdì ọ̀rọ̀ agbolé dà. Wọ́n ti bá sọ ọjọ́ náà bá yí padà ní sọ ayé.
Èmi sọ ayé.
Ṣèbẹ́ ẹ̀gbọ́júmọ́.
Ẹgbẹ́jú wa.
Ṣèbẹ́ ẹ̀gbọ́júmọ́ obìnrin tí máa milẹ̀, àwọn òmìnir tí milẹ̀. Ṣèbẹ́ ẹ̀mọ̀ wọ́n àbẹ́ ẹ̀mọ̀ wọ́n. Ẹ̀yin náà máa wọ́n ya lórí burúkú yẹn.
Bẹ́ẹ̀ni. Gbogbo àsìkò tó di ọkùnrin.
Ṣèbẹ́ ìdílé ọkọ bá wọn.
Ọba ní ọkọ.
Àwọn àrí ìgbọ́dọ̀ wí ìyáálé létí fọkún lémú. Tí wọ́n mọ̀ fẹ́ràn.
Wọ́n mọ̀ fẹ́ràn.
Torí pé sèyàwó lágbo lẹ́nu fún lékiri ẹran kò rọ́mọ bídò ní. Ìyáálé lẹ́sẹ̀ sí tán lẹ̀ pé wòmí kọ́sẹ̀ hùn kí n fi nǹkan sójú rẹ̀ kókó.
Kó fọ́.
A máa họ àyà láàrin èèyàn, àyà tí òun ń mọ̀ mọ̀ òtàkàkà hàn ń mọ̀.
أين القصور الشامخات وأهلها؟
Bọ̀rọ̀ tó bá wí.
بادي جميع فهل لهم من باقية؟
Gbogbo wa tán yẹ́yẹ́.
Wọ́n tán yányá.
Bẹ́ẹ̀ làwọn ọkùnrin tí ń kó tọ́lá gbolé.
Kó tọ́.
Ẹ kọjú sí mi.
Àwọn ẹlẹ́fàṣẹ̀.
Ẹ̀yẹ lẹ́fàásẹ̀ gbogbo ọmọ agbolé lẹ́ ń kàn ní kó.
Kàn ní kó.
Ẹ jẹ́ sọ kékeré ní kíni.
Kíni?
Agbolé tẹ ẹ bá dé tẹ ẹ bá kí ajé kú kalẹ̀. Àwọn ará abẹ́ sí àgbákò.
Sàgbákò.
Tí wọ́n jẹ́ ọmọdé kékeré níláárí.
Ọlá.
Kí lẹ́ ń já síbi ilé ojúlé mẹ́rin? Ntí o tóbi tẹ̀ kàn sùn ajá mọ́.
Tó ń sọjá.
Ṣé lẹ́mí bọ́ sí? Gbèrè fúnlẹ̀ kọ́ mú. Kókó dùbúlẹ̀ lẹ́ńpá tí ń jẹ́.
Ìgbà tí ẹ jẹ́.
بادي الجميع فهل لهم من باقية؟ بادي الجميع
Ẹ mú wá sí wí.
فهل لهم من باقية؟
Gbogbo wọn lọ yányán. Wọ́n kú.
Yányá. Kú.
Wọ́n kú ni. Sẹ́ẹ̀rí ẹgbẹ́ sẹ́kù mọ́ ni. Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Náà.
Ìkàwé lẹ́ni tó kú ní tọmọ rẹ yẹn.
Ọmọ rẹ wá yẹn.
Gbogbo nǹkan ají yàyà. Mo lọ wí jèrè. Mo lọ wí.
فهل لهم من باقية؟
Má tẹ̀ bíríkì.
باب الجميع فهل لهم من باقية؟ لو أن حيا خالد بين الورى.
Ọkàn rẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ yà máa èyí ní kú mọ́ ni.
Yorùbá ní kú.
Wọ́n tó jẹ́ mú tọ́pìkì yìí wá.
Náà.
Kálukú sáyé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní kú.
Sáré gẹ́gẹ́ pẹ̀lú.
Ẹ̀rẹ́ ti jọ́ tẹ́ kó àjọ tẹ̀ ń dá.
Ẹ̀ kájọ. Àti ọjọ́ àjọ.
Gbogbo ọmọ ìdùnnú ẹ̀sọ́ ọ̀dọ̀ wọn ò ṣe.
Ẹ̀sùn àdọ́mọ̀ òsè.
Jẹ̀mọ́ ẹ̀yẹ́ sí ẹran ọdún fún ìyá rẹ̀ kó tó ṣàgbákò.
Fún sàgbákò.
Èló lẹ́rẹ́?
Èló lẹ́ran?
Èló lẹ́rẹ́? Tẹ̀tọ́ yẹ bàtí ìyá rẹ̀ jẹ́.
Allahu Akbar.
Ọmọ kan mẹ́rin wálé, owó àtọ́kọ ara mọ̀ náà jáde. Ó lówó lọ́lọ́gùn ọkọ̀ ẹran.
Àbí?
Àgbà tí wọ́n pín ẹran tiẹ̀ náà.
Allahu Akbar.
لو أن حيا.
Àwọn akẹ́kọ̀ọ́ pẹran fún ìyá rẹ̀ ni. Bí tiẹ̀ náà kó pa.
Àbí?
Wọ́n lá pa ọmọ rẹ̀ dípò.
La ilaha illallah.
Ah! Ẹ sì yẹgi fún un.
Ẹ̀sìn yẹ kí fún wọn.
Ẹ̀yin apanimọ̀ yọ̀dà.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bá pariwo lónìí. Wọ́n sọ nǹkan mìíràn tẹ́ máa kà nísìn.
لو أن حيا خالد بين الورى.
Mo ti gba ọ̀rẹ́ tí ń gbóná. Tó a bá tọ́jú rí pé ọ ní ẹyẹ burúkú níbí. Wọ́n lọ bá ní àlákà rẹ lónìí.
ما مات هارون ومات معاوية. ما مات هارون ومات معاوية.
Muawiya kú dànù.
Kú dànù. Kú dànù.
Bó ṣe lágbàá tó àrímọ̀.
Àrímọ́.
Gbogbo yẹn ní náà. Kí ló tẹ̀ dá mi lò dáadáa?
اجتاحت الأيام أكرم أهلها.
Ẹ farabalẹ̀, ẹ má jáde ó dà torí Ọlọ́run kò fà nábì bẹ̀rẹ̀. Ẹ sá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
اجتاحت الأيام وأكرم أهلها فكأنه أعجاز نخل خاوية.
Bó o lọ wí.
اجتاحت الأيام أكرم أهلها فكأنه أعجاز نخل خاوية. فكأنه أعجاز نخل خاوية.
Bùkátà tẹ ti bí yánu.
Bẹ́ẹ̀ ni, kọ́sítọ́mà dáadáa yìí.
Kọ́sọ́mà dáadáa ni. Fún mi kí n gbà. Tó bá rí mi lẹ́ẹ̀mẹ̀wá lójúmọ́ bí ó ti ṣe nù.
Bí ó sì ṣe nù.
Ó sì tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Òun kò dá wá láàmú.
ẹ dà wá láàmú.
Èmi ni.
Tí ó jẹ́ ní wọ́n.
Ó tún soge, ó fi góòlù sọ́rùn.
Ó fi góòlù ọrùn.
اجتاحت الأيام أكرم أهلها.
Ó kò lè ní fúnpá tó gẹ́ ń bá tiẹ̀ lọ nù.
كأنه
Ètò ó sì mọ̀rí ní ọ̀lọ́ba.
Yóò lọ bá ṣẹ̀rí àkú mọ́ góòlù àti rẹ̀.
أعجاز نخل خاوية.
Àwọn ti ṣẹ̀rí.
فكأنه
Ìkànnì àwọn àmì ẹ̀ tẹ́gbìn nàgàdà gbùà.
Gàdàgbà.
Mo ti rí ọ jòkó dáadáa.
أعجاز نخل خاوية.
Irú àwọn tó yẹ ká máa mú lọ́rẹ̀ẹ́ nù.
Bẹ́ẹ̀ ni.
Jàmáà ní kí ló dé?
Kí ló dé?
Wọn ò fi ní ronú kí ló ayé wò náà wáyé.
Bẹ́ẹ̀ ni, ní sinúrò.
Wọn ò ní máa ronú pé àṣà àṣì láwùjọ èèyàn.
Allahu Akbar.
Ọlọ́mọ rí èèyàn kọ́ lẹ́rìn.
Irú àwọn yẹn
Irú àwọn ẹ̀
nǹkan lọ bí wọ́n ṣe yín lónìí ni. Bó lọ wí.
اجتاحت الأيام
Wọ́n lè jẹ́ kékeré látà takir.
لا تحتقر من دونك.
Ẹ̀yin tí wọ́n bẹ ní náà. Wọ́n bá lè wọ́n hùn. Àáfàá ní gbogbo yẹn wọ́n fojú di ẹni tí ò bá tó yín o. Ọkọ̀ ojú síbí o. Ẹ má fojú kéré ẹni tí ò bá tó o.
ojú kéré ẹ̀.
Má rò pé mo jù lọ o, má rò pé arọ ni o.
Má rò bẹ́ẹ̀.
Má rò pé akúrí ni o.
فلكل شيء مزية.
Gbogbo nǹkan kọ̀ọ̀kan ló ní wúlò tí ẹjọ́ wúlò rẹ̀ ń bọ̀.
Lónìí wúlò tiẹ̀, ọjọ́ wúlò rẹ̀ ń bọ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ fún yín?
Àkọ́kọ́ ọkọ̀ mọ́ lọ.
Ẹnìkan ló ra ẹrú.
Ó ra ẹrú.
Ó ra ẹrú tí ń datọ́ lẹ́nu báyìí ẹ̀dá kankan yìí.
Ó ra ẹrú.
Ń datọ́ lẹ́nu ní ti yàyàyà. Òjò wa rọ̀ lù wọ́n fọ́dún 3.
Ọdún 3.
Ẹ tẹ̀lé mi.
Ọkọ̀ ọkọ̀ mọ́ lọ.
Mo rò pé ẹ fẹ́ gbọ́ ni. Tí gbogbo yẹn lọ́mọ rí fín. Ọ̀fà lùmọ́jì lówó ọwọ́ sọ bí báyìí.
Bẹ́ẹ̀ ni, ó tún wá ń
Tá a sọ pé ọ̀nà òní tọrọ jẹ kó tó kú.
àbí ó tún wá ń káàkiri gbó
Ọwọ́ rẹ̀ ọba kátìfù yí ọwọ́ tí ẹ lè gé kó tó kú.
náà lè gé kọ́ tó kú.
Tí wọ́n lọ lọ́wọ́ tí wọ́n náà ló lọ́wọ́ tí wọ́n lọ fẹ́ gbà kí lọ sí.
Ọlọ́run àbí
الله.
Tí ò gba tàwọn kan ni.
ẹ ó gbà
Ọba wọn lọ ní bàbá tó ní princess wò lọ wí.
لا تحتقر من دونك.
Lẹ́bàá ní kí wọ́n lọ bẹ náà fún òjò.
fún òjò.
Lọ́nà bá tẹ̀lé ní sáà. Ní ntàtọ́ yà mọ̀jítọ́ mọ̀ rí.
لا تحتقر من دونك.
Èmi náà jọ lọ bá Grammar School ní kíláàsì kan lájọ ká.
لكل شيء مزية.
Mọ̀jítọ́ mọ̀ rí nù.
لا تحتقر من دونك.
Ní 39 years sísè.
فلكل شيء مزية.
Ẹ̀rọ Yorùbá níbi òní ṣòfò. Náà.
لا تحتقر من دونك.
Àbá sí lójú àgbo mọ́. Bàbá ní ẹ bá dé ìlú ní ẹ bá kó Kùránì kalẹ̀ bàbàbàbà báyìí.
Wọ́n kó kalẹ̀.
Dáńkè dáńkè àgbo ní ẹ bá múru ara rẹ sí ẹ wọ́n sàn ké bá ṣe máa ké o.
Àkílà gùn.
Lójú mọ́rọ́. Wọ́n sì ti lé òun padà pé à ń lọ bí àdúrà irú ẹ̀ là ń fẹ́. Bẹ́ẹ̀ tí máa ṣe o, ẹ̀kọ́ tó síbí.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe.
Ọmọ rẹ lè mú ẹni tí ò dápé wálé.
Ẹ̀yẹ.
Mọ́tò nífẹ̀ẹ́ o, ẹ̀ máa tó sẹ́nu fámìlì yìí. Bẹ́ẹ̀ bá dápé rírí tí ò dápé náà lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ kọjú sí mi, Ọlọ́run ti ń fún arọ lọ́mọ, tí ń fún afọ́jú lọ́mọ, kò sí fún ẹni tó dápé.
Allahu Akbar.
Bọ́ọ̀lù ara ṣe ń gùn. Bàbá àròsẹ̀ ó sì sin ọmọ jọ, ẹni sì dápé tẹ̀ fi ń tọrọ ọmọ, Ọlọ́run sì gba àlùbáríkà ọmọ kúrò lábẹ́ rẹ̀.
Arọ. Ó sì bẹ́ẹ̀ fi ń tọrọ. Allahu Akbar.
Àwọn èèyàn ti ṣiṣẹ́ tó pọ̀ o.
Allah.
Ojú tẹ̀ fi ń wò kankan lọ́nà fi ń wò ó.
Ńkọ́. Ńkọ́.
Ní ẹ bá lè padà, ó wá dásìkò tí ó jẹ láago 2, kò lẹ́ni fún lóúnjẹ, wọ́n ti gbogbo aráàlú ti lọ.
Wọ́n lè padà. Tí ó jẹun. Wọ́n ti lọ.
Ó wá dago 4, ó wá ń wọ́n lọ, ní wọ́n á rìn báyìí, wọ́n á rìn báyìí.
Wọ́n wọ́n lọ. Wọ́n rìn báyìí.
Ní wọ́n á ní kí ló wá ṣe?
Kí lọ wá sí? Kí lọ wá sí?
Ṣèbá àti náà gbọ́dọ̀ tẹ̀lé a, wọ́n tó àṣẹ rí mọ́ yẹn yìí.
Tó ṣe rí máa yẹ̀ yìí.
Ó wá ní ẹ bàtẹ́ ẹ wá sàn àdúrà wo lọ́ọ́ ṣe ń tiẹ̀?
Ọjọ́ wo lọ sí?
Ẹlẹ́nu yẹ̀yẹ̀yẹ̀ ọ̀ kótó lẹ̀ bẹ́ẹ̀ ni màá sọ kótó ni màá sọ kótó bàlá.
Ọkùn.
Ó wá wọ́n tó àjòkó ẹnìkan wá jòkó tì wọ́n á pè Ọlọ́run.
Ọlọ́run
Wọ́n gbìyànjú àdúrà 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 tí wọ́n ṣe. Bí ẹ jẹ́ ń ṣe lọ́rùn ń pọ̀ sí i.
lòun pọ̀ sí i.
Ó wá ní Ọlọ́run ọ̀sẹ̀ wa ṣe báwọn. Bó ṣe wà ọ̀rẹ́ mi lò náà bó ṣe ń lọ ọ̀rẹ́ mi lò ìlú mọ́ àdọ̀ mi lásùbà. Mo wá bíjó ni pé mo ní ọ̀ lóyún sí mọ́ ni.
لا تحتقر من دونك فلكل شيء مزية.
Tí bá ti bí gbà tó bí lórí méjì ló bí wọn bí sí nítorí ọba bí ní òtọ́jú rẹ̀. Kí ló dé tẹ kó ìrà àwọn tí ò dágbé?
Kí ló dé tẹ kó yà?
Táwọn sọ pé ọ̀ lè bírú wọn.
Àbí?
Ṣùgbọ́n ọ̀bẹ náà kọ́ mọ́ bírú ọmọ ọ̀bẹ náà kọ́ mọ́ yálé rẹ ni ọ̀ sí tọ́ni sísì. Bí ṣe ń ta tọ́lẹ̀ ló sọ pé Ọlọ́run ọ̀sìn wo tèmi.
Ọ̀sìn wo tèmi?
Mi ò bá bẹ ọ̀tọ̀ ọba lọ́ọ̀dá ń wí pẹ̀lú bó ṣe rí náà ni o.
Bó ṣe rí náà.
Bẹ́ẹ̀ ni ńlá dájọ́ lẹ́nu ọba lọ́ọ̀dá tí mi náà ti ọ̀.
Ìgbé mi náà ṣe ọ̀rìn. Òun náà bẹ láàárín wọn.
Mi ò wà láàárín wọn.
Ó bẹ láàárín wọn.
Mi ò sí ọ̀.
Èmi ò ṣe ọ́.
Kí ló tó ọ̀rọ̀ jù?
Kí ló sọ̀rọ̀ jù?
Ọ̀gbọ́dọ̀ mọ́kàn lónìí.
Allahu Akbar.
Sọ́mọ kan bá rọ́ ni.
Bàbàrò, bàbàrò.
Gbàtí ìpèsè ẹjú márùn báyìí, òjò bẹ̀rẹ̀.
Ìbẹ̀rẹ̀.
Ọjọ́ márùn ló fi rọ̀.
Allahu Akbar.
Sáà tẹ́ fojú di o. Bàbá, èló lọ ní lọ owó tí ò tó àdánwò dá kọjá.
Ló lọ nílá. Àbí ló lọ kù.
Bàbá mo bá dé ọgbà kíkọ lówó rí.
Ọ̀ gbàgbé ẹ̀.
Ọ̀ sá lọ yẹ́yẹ́ ní tó ní rántí tó ní mọ́láyè rẹ̀.
Ọ̀ sá lọ yẹ́yẹ́ ẹ̀.
ولا تحقرن شخصا من الناس عله ولي إله العالمين فلا تدري.
Mo ti sọ̀rọ̀ tó pọ̀ lónìí. Ṣé ìbínú? Ṣé ìbínú? Ṣé ìbínú? Bí ṣe fọ́ tẹ̀lé ní Sàwùtí mọ́ mi lójú. Bàbá lọ ń jì ní kùkù yìí.
ولا
Àjọ ní ẹni kò ti tọ́ sí Sàwùtí.
تحقرن شخصا من الناس عله
Àbí kí ló bí kọ́ ọmọ mọ́ mi lójú? Sáàjọ ní ọkọ ni ni.
ولي إله العالمين فلا تدري ولي إله.
Sọgbọ́n ó lòun ní challenges. Oníwàásù wọn wọ̀ lórí wa mú wa. Oníkọ́nà gbàdúrà o.
آمين.
Amina.
Yóò sì gbàdúrà rẹ̀.
ولي إله.
Bọ́ọ̀ ti ń lọ Fún.
لا تحقرن شخصا.
Jẹ̀mọ́ ìwé ọ̀sẹ̀ yìí dúró báwọn. Yóò jẹ́ àfi kanlẹ̀.
Láti kanlẹ̀.
Náà.
من الناس عله.
Ẹni tí o bá ti ní nǹkan mẹ́ta yìí gẹ́gẹ́ bí tí ń sọ lọ́dọ̀ alájọ wá sí àgbéyàdé.
Bẹ́ẹ̀ni.
Kó má kú ní òfin ní jìyà.
Kó mọ́ kú ní òfin ní jìyà.
Jọba alẹ́sìnlẹ́yẹ wò lọ wí.
ولي إله العالمين فلا تدري.
Jẹ̀mọ́ ẹ̀rí kí ni àkọ́kọ́?
Kí ni àkọ́kọ́?
Ẹ̀ sì dá mi lóhùn.
Kí ni àkọ́kọ́?
Sí láti ráhì. Tó bá ti wà á bí tó ọ̀rọ̀ mọ̀lẹ́bí rẹ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀ làálàá sí.
Ńlára sí.
Tí ó bá ọ.
Tí ó pa ọ́.
Ẹ tẹ́ wà níbi tí ẹlẹ́ẹ̀níran. Ìyá wọn tó já wọ́pọ̀ wá láti lè mọ́mù. Bá a sọ ẹ́ wọ́n ti dé. Ọlọ́fun ní jàlájà ọ̀la. Ọ̀tọ̀ lórí. Kò lọ wí jèrè.
فلا تحقرن شخصا.
Gbogbo wọn ti gbéra wọn jọ.
Wọ́n ti pera wọn jọ.
من الناس عله.
Ẹ̀yin ọmọ jẹ̀jẹ̀ kó.
Ẹ jòkó.
Àtẹ̀yẹ́tẹ̀ ẹ̀jẹ̀ gbọ́n wa nù wọn. Èmi gbàgbé ilé ìyá yín o.
Ilé ìyá yín.
Ẹ tẹ̀sẹ̀ gbàgbé kánrin yín lè wọ́n mọ̀lẹ́gbẹ́ dàgbà.
Àbí?
ولي إله العالمين فلا تدري.
Ẹ̀yin obìnrin tẹ̀ wọ́n bẹ ní náà. Ẹjọ́ mọ yín ò mọ ibi tí ẹ ti bí ẹjọ́ mọ ojú orí yín ẹ̀ ń kọ́ máa ń sá sẹ́yìn àti ẹ̀ pààyàn. Ọmọ ọ̀tọ̀ lórí nǹkan jáde mo ti á tún lọ.
دعاء يستجاب بدون مين.
Ọ̀kan rè. Àwọn classmate àwọn sẹ̀rífù nílé kéwòn nù.
ولا ريب.
Àti àwọn Mustapha.
دعاء الوالدين.
Àtàwọn fúlàtà dáyé lẹ́kọ̀ọ́.
ولا ريب.
Àti àwọn sákùn lórí gbogbo ọba náà.
دعاء الوالدين.
Àtàdíjà alálùbọ́sà.
Àtàkìjà alálùbọ́sà lé àwọn sẹ́ẹ̀tì yẹn sísè lọ ẹ̀ sẹ́ẹ̀tì yẹn sẹ̀rífù nù. Sẹ́gbọ́ wọn ìwọ́n tó ń pè mọ́ wọ́n fọ ọdún mélòó àwọn ti ké lọ́dọ̀ mi ti pé 34 years báyìí sọ̀rọ̀ náà lọ́kọ́ ọdún ní. Ẹ mẹ́nu kò bí ìtàn burúkú wọ́n tá a bá ti mọ̀ tí wọ́n náà mọ̀ ọ́ sì ní wèrè mo lọ wí jèrè.
Ọ̀ dákẹ́.
دعاء
Mọ méjì ní.
يستجاب بدون مين.
Ọ̀tọ̀ kan tí ọmọ ìtàn lórí náà jáde wá.
ولا ريب.
Ẹ lè bàtà.
دعاء الوالدين.
Ẹ ní sòfò.
ولا ريب.
Ọmọ ìlú náà.
دعاء الوالدين.
Jẹ̀mọ́ ní náà bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀ kò ní dùn mọ́ lọ.
نعم. دعاء يستجاب بدون مين.
Gbogbo yẹn náà mọ a àti Taofik ló dáa fún yín.
ولا ريب.
Elias Usman.
دعاء الوالدين.
Gbogbo yẹn lọ mọ̀ràn.
Ọlọ́mọ̀ràn.
Ẹ̀yin ọmọ ìṣẹ́tẹ̀ náà níran ẹ̀ ṣàpòyà kọ́ ẹ̀ jẹ́ fòyà.
Allahu Akbar.
Gbogbo ìyá wọn tẹ́ ní níbi ọlọ́mọ oṣù wọ́n máa parí ìjà fún olóbìn ilé.
Ilé.
Inú wọn máa dùn ọ́nà lẹ́tùkọ̀ ọlọ́jẹ́ máa pọ̀ sí ní.
Àmín.
Gbogbo ẹ̀ tẹ̀sí ti dàgbà tẹ́ ti kọjá 50 tẹ́ ìjọ ìrànlọ́mọ oṣù orí yín ò pé.
Orí yóò pé. Ẹ̀mí tẹ̀sí.
Ẹlẹ́ẹ̀lẹ́ jòkó táwọn àgbàlagbà. Báwo ya yín sí ò bá jòkó tà tó bí ẹ wọ́n sì mọ̀ta agbolé.
Àbí?
Ẹ mọ̀jú kẹ́ máa mì ká lọ bí ewé orígi ara pẹ́kẹ́pẹ́kẹ́. Ẹ lọ jọ́yìn wọn, ẹ lọ jọ́yìn wọn. Gbogbo bí ẹ ṣe ń tu agbolé káyìn ní òkọ. Àwọn náà jòkó tàwọn ìyá wọn ni. Ọlọ́mọ oṣù òkun mọ́, olóbìnrin òkun mọ́. Ntí òjò olóbìnrin ó kún ìwé kíkà àtọkọ òsì tí ò jẹ́ ìyàwó oróṣo olóbìnrin lé. Oríire òpè ìyá àti òsèlú ọlọ́lùbáríkà.
Ọlọ́lùbáríkà.
Kí ló dé dákẹ́?
Àwùkọ́ kọ́kọ́ lọ.
Kí ló wà ní olóbìnrin lé?
Kí ló wà mẹ́ẹ̀?
Ìyàwó mẹ́rẹ̀ ní sọlọ́bìnrin lé lónìí. Màmí sọlọ́bìnrin lé. Ìwúlò yẹn ló jẹ́ àkọ́bá ta ló ráàyè.
Ta ló ráyè?
Tójò ti rọ̀ báà rí ibi láàmú sùn.
Láwọn sùn.
Ó tún ọjọ́ ní owó dé.
Ojú ni ọjà.
Bí yẹn lómi ikú wọn tì mọ́lẹ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la wọn tó kírun.
دعاء
Orí yìí ń sọ orí rẹ Mi lónìí.
يستجاب بدون مين ولا ريب.
Ẹ kọjú sí ẹ̀yin ọ̀dọ́, gbogbo ìyàwó lè fẹ́ sẹ́yìn ìlú, ẹ jẹ́ wọn ó sọ lóbìnrin lé bóò ni ó sì mọ̀ já parí tó bá kan òun náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ kó ogun obìnrin sá lọ, ẹ̀yin dàdàrà kájí wínú wọ̀nyí, àlè rẹ kú ọyọ sọ. Ọmọ dàda dédé wọ́n bùnmi Ọlọ́run. Àwọn ń ṣe nǹkan láì ní bàbá rẹ.
Lọ́ọ̀dì ọba rẹ̀.
Ìyàwó rẹ ò lè bá ìyá rẹ dáná.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó rẹ wá jòkó ó folé mọ gbogbo ojú ọdún léyà, ìyàwó rẹ ò lè bá ìyá rẹ dáná.
Bẹ́ẹ̀ni.
Ó sì lọ́ọ́ jèrè obìnrin tá a bá jèrè èsì rẹ fi jèrè ọmọ tó bí.
Allahu Akbar.
Ìyàwó rẹ ń tẹsẹ̀ tì òfò.
Ẹsẹ̀ ti fò. Ìyá rẹ̀ ń fa.
Ìyá rẹ wá ń koná. Ó wá ní tẹ̀ àti dáná tán, màmá ẹran yìí rọ̀ dáadáa. Ah, lẹ́nu ọmọ burúkú yẹn.
Ẹnu ọmọ burúkú. Ìyá rẹ̀ bá dúgbò ara pọ̀ fún.
Ẹ̀yin lẹ́ni wọ́n bá ń sọ̀rọ̀.
Akọ ọkùnrin lọ.
Ẹ lọ rọ mọ̀lẹ́bí pọ̀.
Ẹ lọ rúpọ̀.
Ẹ̀yin ọmọkùnrin tẹ́ kù lọ́ìdẹ̀, tẹ́ bá ṣènáwó ẹgbẹ́ gẹ̀ẹ́jọ kó sáìkù kan náà.
Ẹ jòkó.
Ẹnu yín ẹjọ́ máa dùn síra yín.
Ló dùn síra Ti sá lọ.
Wọn ò tí ì rábà náà ti sá lọ. Wọn lọ sáká.
Àbí kí ni ń lé ọ?
Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó. Ṣé nǹkan ṣẹlẹ̀ ni?
دعاء.
Ah, kí ni à ń sá fún?
يستجاب بدون مين.
Wọ́dà tá a bá tún náà lólẹ̀ kan sí ń mọ̀ lọ́lé fún ọ. Mo máa mo rí. Ọ̀rọ̀ tí mo ń sọ tí mo ń laagun nínú òjò kò tí kò láwàdà.
ولا مين.
Ẹni kí lọ́rọ̀ kejì jẹ̀ náà.
Ẹlẹ́ẹ̀kejì.
Tá a bá ti ní gbàgbọ́ lè bọ́lọ̀ dáadáa.
Allahu Akbar.
Àrídá bílíkọ̀dọ̀ ẹni máa yọnu sí àkọọ́lẹ̀.
Ẹ̀yọ́nú sákọọ́lẹ̀.
Ẹ̀yọ́nú sákọọ́lẹ̀ nu mọ̀lẹ́bí. Ẹ̀yọ́nú sákọọ́lẹ̀ nu ọmọ ìyá.
Nínú ọmọ ìyá.
Nínú ọmọ ẹ̀yọ́nú sákọọ́lẹ̀.
Ẹ̀yọ́nú.
Inú ọ̀rẹ́ ẹ̀yọ́nú sákọọ́lẹ̀. Ládùúgbò ẹ̀yọ́nú sákọọ́lẹ̀.
Ẹ̀yọ́nú sákọọ́lẹ̀.
Àdúgbò mi bẹ̀ yẹn, ọ̀làkẹ́mi mo kọ́ débẹ̀. Wọ́n ní ẹ̀ wọ́n lẹ́ ń lọ à ń lọ ìkúlé sáìtì náà. Nàkà bá ṣe mítìnì pé sóò nìkan ní ọbẹ̀ ládùúgbò ni. Ẹ má fi ilé rẹ júwe mọ́. Bó lẹ́ ń gbé à ń gbé àkóyè. Bí ẹ ṣe gbé ọlọ́ọ̀nà ìrìnnú. Lọ́ bá gbé ọlọ́ọ̀nà gúúsù. Lọ́ bá gbé ọlọ́ọ̀nà ara. Lọ́dà wọ́n ò lé ọmọ lẹ́yìn. Sáìtì ni mọ́mù ni ọmọ.
دعاء يستجاب بدون مين.
Ẹ̀yin tẹ̀ wúlò báyìí.
ولا ريب دعاء الوالدين.
Ẹ̀yin tí ló ń bí lónìí kan máa fi sáìtì mi júwèé lẹ́yìn mọ́. Ń tọ́ tẹ́ kọ́ tí ilé mi lè júwèé lẹ́yìn. Òun àtọlọ́kadà wa ń nara wọn. Bọ́lá júwe, ó máa gbé lọ. Ó ń lọ. Ó fi dáwọ̀ ẹrẹ̀ gádà. Máa lọ, ó ń lọ náà ni. Ó ń lọ náà ni.
إذا أصبحت محتاجا لشيء فمد إليهما سرعا يدين.
Jẹ̀mọ́ ẹni náà, ọmọ tó bá yàn, ẹbí sàdírẹ́sì ọ̀rọ̀ ìdẹ yín. Wọn ò ní máa wáyé káàkiri àdúgbò, wọn ti dálé yín mọ̀.
Ìdálé yín mọ̀.
Wọ́n lẹ́ ń lọ ọ̀ìdẹ Princess. Sọ́ni ẹ má jẹ́ ọkọ̀ tí ni.
Àbí rárá.
Wọ́n lẹ́ ń lọ ọ̀dọ̀ fún àyíṣà fẹ́ bínú báwọn.
Ìrẹ́ lọ.
Tí ẹ bá ti débẹ̀ ẹ bèrè ni. Wọ́n ṣe kí ni? Wọ́n sì mú ọ wá onírárá tọba yí báyìí. Ọwọ́ akẹ́lẹ́ wa ọ̀tún wá yà sápọ̀ ọ̀tún. Ibi tí kò ká ló tán sínú ọ̀hún.
إذا أصبحت محتاجا لشيء.
Alọ̀dọ̀ àlífà lè dùndú. Tí ẹ bá ti débẹ̀ ẹ bèrè mi. Tèmi bẹ́ẹ̀ kọ́ kádàrá tí Yorùbá gbà fún làbí súnwájú lòdì.
Bẹ́ẹ̀ni. Àfi sún síwájú lónìí.
Níwọ̀n tó ọ̀la àdírẹ́sì.
Ọ̀la dìrẹ́sì.
Ọtún wọlé tó ní lẹ́gbẹ̀ẹ́. Wàzírí ò ní mo jẹ́rìí wàzírí àná ẹ̀mí wàzírí chief imam. Àṣẹdẹ́nu.
Bàbá ló rán wa.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńkọ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ chief imam.
Bàbá ló rán wa.
Bàbá ló rán wa. Èmi sì ní máa kọ mọ́kà bàbá.
Sọ́ọ̀lọ̀ mọ́kà.
Yóò sọ lọ mọ́kà ònù yóò lọ mọ́kà lójú lẹ́yìn mi.
إذا أصبحت
Sì máa dùn.
Bẹ́ẹ̀.
Torí èmi náà ń fi á sara. Kí ló dé tó ọ̀fẹ́ gbàgbẹ́ tó dáa fún lẹ́ẹ̀dẹ̀ yín? Ọ̀fẹ́ sèkó ma ọ̀làbúrò tó lè rẹran. Ó lá pàǹtà àbárí sẹ́ pààyàn.
Ṣé ẹ pààyàn? Ṣé ẹ pààyàn?
Ẹ̀gbọ́n wèrè. Alágídí. Ìyá wa jẹ́ ó lọ gbà àwọn ẹran ìjọ òkú mi náà wà mẹ́ lójú àgbo.
Allahu Akbar.
Ṣùgbọ́n ẹlẹ́ni tó bí. Kádàrá ni ẹja gbà kẹ́jì sí wọn gbọ́. Kálukú ẹja gbà kádàrá bá ṣe jòkó yìí.
Bá a ṣe jòkó yìí.
Àwáyé àwa bákan náà.
Àwa bákan náà.
Irọ́ nípa àwáyé bákan náà àwa bákan náà.
Àwa bákan
Ẹ lọ bí abiyamọ wọn ò bí ọmọ bákan náà.
Òbí bákan náà.
Ah, ẹ ẹ mọ ní àwọn ẹ jòkó yìí. Ṣé bákan náà lẹ́nu àbí náà?
Sí bákan náà ni.
Ìmí yóò tu ọjọ́ ìbí ọdún kan fẹ́ kú ni. Wọ́n sì bí ní pọ̀rọ̀.
Ìrọ̀rùn.
Taro ní ni ọ́.
Àrò ní ni ọ́.
Kódà ó bí mi tọ́lọ́ náà mẹ́jọ bí mi mọ́.
Bẹ́ẹ̀ni.
Látọ̀dọ̀ oṣù 3 ló ti yàwó ọmọ lọ́wọ́. Àpẹẹrẹ tó bá dá yóò dọ̀ láàmú nù.
Alámúlẹ̀.
Aláàmú bẹ́ẹ̀ ni bí bíréèkì ọkọ̀. Ẹ dábì náà ni ọ́ bí ọmọ mi wọ́n sì máa bọ̀ ní nǹkan tó ìdí tọ́mẹ́tọ̀. Wọ́n sì bí mi ilé sì dápárò.
Yóò dápárò.
Wọn ò lóyún wa bákan náà gbàgbé ẹ̀.
Ẹgbàgbé ẹ̀.
Wọn ò sunrun wa bákan náà. Àbí abákan náà a lè sí ayé bákan náà. Àmọ́ tá a bá márì ara wa, á ti kàfà á gbádùn ara wa.
Agbánú ara wa.
Ẹ̀ tí ẹ̀ jòkó ní bá sọ̀rọ̀ àtàrà mi náà ẹ̀ lọ gbàfẹ́ tó náà bá gbà fún kẹ́lẹ́ bá nísìnyí.
Pẹ̀lú wa nísìnyí.
Bàbá sọ wọn gbọ́. À ń lọ lé àfa ọba, à ń lọ mọ̀ láàfọ̀ ọba. Torí kí ni àní bùsì ìjà àfa ń bẹ̀ wọ́n tipẹ́tipẹ́ for the past 50 years.
Níbẹ̀ bẹ́ẹ̀ni.
Níbo dédi kí o ṣe béèrè àfa yìí sà tó bá ti béèrè wọn sádà kọ wọn máa gbó létí ń jẹ ǹjẹ́ ìmọ̀ àdírẹ́sì lè yín dòní ẹ̀yìn ìka burúkú yìí sẹ́mi tẹ́bi júwèé lé yín níbi ànígbà fún ànígbà.
Ọ̀rọ̀ lọ́bọ́lọ́ ń dúró.
Máa lọ bọ́lọ̀ dúró.
Mọ̀nà ọ̀nì bó sàmà.
Máa lọ nǹkan kọ̀ọ̀kan ló ní àdírẹ́sì títí ẹ̀.
Títí ẹ̀.
Wọn ò mọ̀ dáhùn mọ́.
Ọkọ̀
Kọ́lá jẹ́ sọ kíní kan fún ọ ní kíni.
Kíni?
Ẹ kọjú sí ní ẹ̀yin ọmọ lóku tó bá dá fábúrò rẹ tó fẹ́ gba yín gbòòrò ẹ̀ mọ̀ mí ni èmi lẹ̀gbọ́n lágbájá.
Ẹ̀gbọ́n lágbájá.
Wọ́n sì máa pìlà fún ọ torí wọn ò ní fẹ́ rí fín. Orí ta ní ìgbà tí ń tọ́ lé láti wá ń tíà ní ọlẹ́nu ọ̀tẹ́ àmọ́ lórí àlùbáríkà.
Ta ni?